Ayé dẹ̀ túbọ̀ rú. Ká ní mo ti mọ̀.
Ẹ mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́. Ẹ̀ẹ́ oṣù ọ̀ ẹ̀ẹ́ o ṣe, o ṣe, o ṣe, o ṣe, o ṣe. Ẹ má pẹ́ padà, má pẹ́ padà, má pẹ́ padà. O ṣe, o ṣe, o ṣe. Ọlọ́run ṣe, mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ o. Mo máa ti ṣoríire o, ẹlẹ́dàá mi, mo máa dúpẹ́ o. At last, ọ̀rọ̀ mi bọ́ sí i. Ah! Ẹlẹ́dàá mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe.
Kí ni ẹlẹ́dàá ẹ̀ ṣe?
Màámi, ìyanu ti ṣẹlẹ̀. Call tí mo receive tán sìn, call ayọ̀ ni. Owó ti dé, ọlá ti dé, ká máa yọ lókun.
O ò lè ṣoríire.
Ẹ́ ah, màámi, ẹ gbọ́ ọ̀kan tí mo sọ ni. Call tí mo receive tán sìn, call ayọ̀ ni. Ó ti bọ́ sí i, owó ti dé, ọlá ti dé, ká máa gbádùn lókun.
Mo ní o ò lè ṣoríire.
Ah, màámi, èmi ọmọ yìí mò ń sọ̀rọ̀ náà.
Mo mọ̀ pé wọ́n ni Afọláyan.
Fọláyàn.
Ṣèbí mi nìyẹn. Àmọ́ tí èmi ìyá ẹ̀ bá ṣì wà lé ayé, o ò lè ṣoríire ni mo sọ fún ọ.
Ah, màámi, màámi.
Farapamọ́. Ayé ẹ bá farapamọ́ jẹ wá níyà.
Ṣó ṣọ̀pẹ̀ block ẹ̀ máa tó ṣá?
Ah, wọ́n tá bá rí little díẹ̀ sí bí àtàbọ̀ wá lè arrange block díẹ̀ sí, mo believe pé máa tó.
Because cloud pé plan ti ń change, ilé yẹn ti ń ju nǹkan tí mo expect lọ báyìí.
Ah, èwo lẹ ṣe yìí, boys?
Kí ló ń ṣẹlẹ̀?
Wà
Ojú ló ń fresh.
Ọ ẹ bá ń tọ̀ mí.
Gbogbo ẹ̀ dùn. So, anyway ṣá.
Bàbá Fọlárin yìí, báwo láyé ṣe wá change báyìí? Because láì fún wọn yẹn ni yóò tiẹ̀ yé mi mọ́ rárá.
Ẹ ṣé wò gbóòlù?
Mo ò gbọ́ anything.
Ṣé wọ́n pé dáàdì wọn ṣoògùn owó ni?
Ah, ah, mi ò possible now.
Á ní òye possible. O rí pàdé bàbá wọn ti kú láyé, gbogbo wọn ti rẹ́ dáradára tó ní ṣe òṣì kiri.
Ah, òótọ́ ni o.
Kí ẹ ká sọ̀rọ̀ wa jàre.
Kí wàá ní àǹfààní ògùn owó tí dáàdì wọn ṣe bá?
Ìyẹn lèmi ò mọ ọ̀rẹ́. Èlò ẹ oní tí bá gẹ̀ẹ́tì blọọkì bíi mélòó kan á parí gbogbo nǹkan fẹ́ ṣe.
Wọ́n tó bá ti get bí a little box
Àti kẹ́ẹ̀tì ẹ̀yẹn náà, anyway, mo bá ti rí ₦10,000 kan fún ẹ̀, máa fẹ́ kó lọ bá mi jọ
Try, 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 ọ̀rẹ́. Okay, sha, take care.
Òun ṣẹjọ yín tí ó bá jẹ́ nǹkan tó dé tán ní kó wá mọ̀ òun olóṣì ara máa sọ̀rọ̀ sí mi.
Ìwọ ìtọ́ ni.
Ṣe bó lórí burúkú ìyá Bíntù yẹn ni? Ìgbà tí mo wo wọlé tí mo pé kò sí nǹkan kan tá a máa jẹ, òun ni mo ní pé kí n lọ sọ́dọ̀ kúkú tiẹ̀ tá ráìsì díẹ̀ fún mi àti gàrí ká lè rí nǹkan jẹ. Tẹ bá rí ọ̀rọ̀ tó sọ fún mi, bó ṣe ń bá mi sọ̀rọ̀ kò bá kúngbé ló rán mi sí dáàdì, ló rán mi sí mú mi, ló ń sọ̀rọ̀ sí mi nítorí nǹkan tí ò tó nǹkan. Ẹ ṣẹ́jọ́ ẹ̀ ni.
Ayọ̀mídé, ah ah, kò sí fọ́ọ̀sì lọ́wọ́ mọ́ mi Bíntù o. Ẹni tá a jẹ lówó tẹ́lẹ̀ tí wọ́n tó kókè tó tún fẹ́ lọ gba nǹkan míì, ṣówó kọ́ ló máa fi rajà sí ṣọ́ọ̀bù ni?
Bọ̀dá mi, ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi ni wípé gbogbo ọ̀rọ̀ tó sọ sí wa yẹn ó right nítorí pé a jẹ gbèsè? Nàìjíríà gan jẹ gbèsè náà, kò ń ṣàwọn nìkan ló máa kọ́kọ́ jẹ gbèsè, ẹ̀mí tó dẹ̀ jẹ gbèsè ló máa san. Bó ṣe wọ́n bá mi sọ̀rọ̀ kò bá kúngbé tó ń ṣépè fún ìyá mi, tó ń ṣépè fún bàbá mi, mo dẹ̀ mọ̀ wípé tó bá tiẹ̀ ta yẹn fún wa táwọn máa fi jẹ ilé ìtàn, máa rówó yẹn san, á lè san gbogbo ẹ̀ mọ́ra wọn. Àmọ́ ẹjọ́ ẹ̀kọ́.
Ok, ìwọ kòkè wa báyìí kòkè ẹ ó pọ́sibú kọ́ yẹ pé bó o ṣe approach ẹ náà ni ò jẹ́ kó ta fún wọn. Tí mi bá débẹ̀ ẹ Ọlọ́run ni kó ta.
So nǹkan tẹ̀ ń sọ fún mi ni wípé bí mo ṣe dọ́dọ̀ ẹ̀, bí mo yẹ bá a sọ̀rọ̀ ní òdá ní òṣè ta fún mi. Kò sí wàhálà, ẹ̀yìn ẹ débẹ̀ káwọ̀ bóyá ó máa ta fún yín. Wòye tẹ́ pé kò lójú àánú, táwọn ẹ̀gbọ́n bá débẹ̀ wọn kò ní ta fún un. Ẹ jẹ́ àwọn bóyá ó máa ṣe fún yín. Ìyẹn olóṣì olórí burúkú tí ò lójú àánú.
Yèyé Bíntù, ọmọ Bíntù, ẹ ká sọ.
Ah, Afọláyan, báwo ni gbogbo nǹkan?
Ẹ ra. Ẹ kú ọjọ́ mẹ́ta. Àwọn àbúrò mi ńkọ́?
Àlàáfíà ni gbogbo wọn wà.
Ṣáájẹ́ wá ṣá.
A dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run.
Ok, mọ́ Bíntù, ẹ̀yin mú wá rí.
Ṣé kò sí ọ̀dọ̀?
Àwọn kò sí wàhálà. Ayọ̀mídé wá bí àyín sìn, ó ní ẹ̀ tajà fún òun.
Mi ò lè tajà fún, ó ti yí ẹ nísìn. Torí ìtẹ́ ìjẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ṣe pé ẹ ti fún mi rárá. Ẹ̀yin náà ìwò gbàtẹ́ ti jẹ mí lówó. So kò yí sí láti lè sọ pé kí n tún sọ pé mo tún fẹ́ tajà míì fún.
Ẹ àfi sùúrù, àfi sùúrù, àfi sùúrù. Èló ni ná?
2,200 lè jẹ mí.
2,200. Ẹ gba 2,000.
Ó tún ṣìkú 200.
Ẹ ó kù ₦200, máa fún yín. Ṣe ti gbọ́? Máa fún yín.
Ǹdà, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ẹ ṣe. Ẹ nǹkan tó ṣe é sìn pé ẹ gbalẹ̀, ẹ bá mi ta gàrí kóńgò kan síbẹ̀. So eléyìí, ẹ bá mi ta ráìsì kóńgò méjì síbẹ̀.
Sínú eléyìí, ẹ owó méjèèjì wá ńkọ́?
Máa fún yín.
Níjọ́ wo nìyẹn?
Máa sọ́pọ̀ pẹ̀lú ₦200 yẹn.
Ṣebí iṣẹ́ lẹ́yìn ìsìn?
Máa padà fún yín ni.
Kí ló dé? Jọ torí Ọlọ́run, ṣé wọ́n bí ṣòro mi ìjà ni? Ẹ̀ẹ́dẹ̀ wà tí yín lọ síwájú. Kí ló dé? Ṣé mi nìkan ṣó ni mo wà ládùúgbò ni tí mò ń tajà ni? Ló fi jẹ́ pé yàbítù yàbítù yàbítù. Ṣé torí mo lójú àánú? Mo dẹ̀ wò pé torí bí ẹ ṣe jẹ́ ló ṣe jẹ́ kí n máa tà fún yín. Ṣé mi ò kí n kówó dání lọ síbi tí mo ti ń rà ni? Nígbà tí gbogbo ará àdúgbò tó bá ń wá tí n bá ń tà láwìn fún wọn, kí ló fẹ́ bá lórí ìgbà mi? Toró tún sọ yìí nísìn wípé kí ẹta méjì síbí, ẹta ẹyọ kan síbí báyìí. Ẹ jọ nítorí ìtọ́lọ́hún, ẹ súnmọ́ wájú o, ẹ pọ̀ sókè rajà.
Ẹ má bínú. Ẹ jọ̀wọ́ Bíntù, máa fún yín.
Wo ìjọ tẹ́ ẹ bá ti mú owó dání, kó máa bọ̀, kó wá rajà lọ́wọ́ mi. Tẹ́ ẹ bá náwó lọ́wọ́, ẹ má dé wájú mi o. Good day.
Mọ́ Bíntù.
Ẹyin mọ́ ìbí tó ní Jésù wá gbé jọ torí Ọlọ́run jẹ́ kí.
Bọ̀dá mi, ìgbà tẹ́ ẹ̀ lọ lẹ́ẹ̀kan sọ pé máa sọ́dọ̀ àbí pé kí n má wọrí o, ẹ máa gbé ráìsì, ẹ máa gbé gàrí dé o. Òun lẹ́dí ní sítáì gbé kọ̀ọ̀kan, èmi ti gbómi kan náà, kí ló ṣẹlẹ̀? Bọ̀dá mi, ṣe báyìí ni mò ń bá sọ̀rọ̀. Ẹ gbogbo àtẹ̀ ń lọ lẹ́ẹ̀kan kan tó jẹ́ kó yé mi ni pé ẹ máa lọ gbé oúnjẹ wá o. Nǹkan tó wá jẹ́ kí n lọ gbé omi kan náà ni pé tẹ́ bá ti dé òun, màá lè dá ráìsì lé náà.
Ṣé o rí ọ̀rọ̀ tí mọ́mí Bíntù sọ sí mi, ojú ìtàn sọ sí wọn lọ. Tí n bá tẹ̀ wá mọ̀ wípé kò ní padà ta nǹkan yẹn fún mi ni 2,000 tó kù lọ́wọ́ mi láyé lọ́rùn mo tún kó fún un.
Àbúrò ìburúkú ni mọ́mì Bíntù ni. Ṣé fẹ́ jẹ́ kí ebi pa òun àti ìrandíran ẹ̀ pa ni? Tó bá ti mọ̀ pé òun ò lè fún wa, ṣe bí kò ní gba 2,000 owó ọ̀yàn, á dẹ̀ lọ pọ̀ sókè ìrajà. Ẹ́
Mo bẹ́ẹ̀ tí kò ta, kò sí nǹkan tí mi fi bẹ́ẹ̀ tán kò ta. Mo bẹ́ẹ̀ tì wọ́n
Ebi ti ń pààrọ̀ ìgbà tẹ́tí lọ, èmi ti gbómi ráìsì kan náà kẹ́kàn dé ogun dẹ̀ dá ráìsì lé náà ni. Ẹ́
ọmọ àpàdà lọ sómi ẹ̀ka lẹ́ni. Torí ẹ̀ mo ṣe ra búrẹ́dì wa pé a tẹ̀ ṣe má lè jẹ àyíbá o.
Ìwọ lọ́run, kí lè ṣe mí àti ìdílé mi gangan? Kí lè ṣe wá tó fi choose láti gbàgbé èmi àti ìdílé mi? Ìwọ ṣáà ló dá wa. Ṣé ó dẹ̀ ṣì wà lórí ìtẹ́ báyìí, ìwọ lọ́run?
Come on, má sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run kì í ṣe ìyàwó, kò dẹ̀ kì í ṣe bàbá wa. Òun ẹni tán pẹ̀lú Ọlọ́run ni. Ọ̀ kì í sọ̀rọ̀ sọ́lọ́run bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi mọ̀ ni wípé ilé ayé tàwa yìí, oníkálukú pẹ̀lú tiẹ̀ ni. Jẹ́ ká gbà wípé àsìkò tiwa ni ò tí tó. Tásìkò tiwa náà bá dé, Ọlọ́run máa rántí wa.
Lẹ́nu tí yín bọ̀dá mi, wípé ìgbà oníkálukú ò tí tó, so ìgbà wo ò tí tó lẹ́ sọ fún mi? Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ti gbómi ilẹ̀ Gálílì yìí fúnfún ló wà lórí yín yìí, ó yẹ kẹ́yìn kan ti máa jẹun ọmọ. Ẹ kò wà lójú kan, wà lójú kan, èmi náà lè ya àrùn jẹjẹ àrùn kankan ṣe gbogbo ẹ̀kọ́ bá kan ṣe orí burúkú papọ̀ ni ẹnì Ọlọ́run ò gbàgbé wa, ìgbà wọn ni ìgbà wọn fẹ́ dé. Ó ti sú mi, ó ti sú mi.
Ok, all is well. Ìyanu àṣẹlẹ̀ ṣá lè mímọ̀, ṣó ti gbọ́? Jẹ́ ká dúró fún àsìkò tiwa, ṣó ti gbọ́? Ẹ báwo dẹ̀ ni? Ò jẹ búrẹ́dì.
Ẹ̀yin àti tani, ṣé mo bá yín jẹ́ lè ní abànà tí bá tiẹ̀ máa jẹ búrẹ́dì, ṣé tí wà lẹ́ àpọ́tà wá ti máa fi jẹ? Ṣé tí wà ti máa fi jẹ ní ebi pa mí lọ́tọ̀, ebi pa mí, mo jókòó síbẹ̀. Ẹ wo ẹgbẹ́ búrẹ́dì kẹ́ lọ jẹ́, èmi ò jẹ́, mo ti yóò ṣe ti gbọ́, àmọ́ kò sí wàhálà, kò sí wàhálà, ẹgbẹ́ kan lọ́jọ́ bóyá àníkọ́ la wà láyé, àníjẹ́ tàwọn àníjẹ́ tọ̀sán, èmi máa bá kọ́ ọ́ káàkiri rẹ̀. Ẹ wá lọ́wọ́ wà, Ọlọ́run dẹ̀ wọ́n dẹ̀ wú ẹbí pa wá, ẹ kò sí wàhálà, ebi pa mí, tẹ́lẹ̀ bá pẹ́ mi, ebi ń pẹ́ mi.
Àbí wàá dẹ̀ mú gàrí?
Wọ́n ní mímú, kí ló dé mímú, mímú.
Farapamọ́.
Gàrí lọ́dẹ̀ gbé o. Mọ́mì, mọ́mì, kí ló ń ṣe yín? Ẹ mu gàrí ni.
Ó ti sú mi, ó ti sú mi. Ká ní bàbá yín ṣì wà láyé. Gbogbo ìdí mi nìkan fàyàrọ́ yìí àti ẹ̀dínkù díẹ̀.
Màámi, báwo lẹ ṣe ń ṣe báyìí?
It's okay. Ó nìyẹn sì gàrí láàárọ̀, gàrí lọ́sàn-án, gàrí lálẹ́. Àjẹkọ̀ rírì àbí gàrí nìkan, kí ló dé tá láṣẹ?
Ayọ̀mídé, fún wọn sílẹ̀. Màámi, nígbà tẹ̀yìn gan fúnra yín, tẹ̀yìn ń ṣe báyìí, kí lẹ fẹ́ káwa ṣe? Mi ò láì bẹ́ẹ̀ ṣe yín náà. Ẹ̀yin ò nígbàgbọ́ wípé Ọlọ́run ṣì lè ṣe nǹkan tó dára nú ayé wa ni. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ó ṣì rí báyìí lè nìyí. Ó máa dùn tó bá yá.
Ìrètí pípẹ́ mọ́kàn ṣàpò. Ìjọ wo gbogbo gbogbo ilé ìbádọ́pin? Ìjọ wo ló fẹ́ dópin, Ayọ̀mídé?
Mommy now. Eh?
Ó ti sún mi, gbogbo ọdún sí sábì. Àjẹkẹ́ni lọ́rọ̀
Ìyanu máa ṣẹlẹ̀ ní
àìsàn ló fà sára.
Mommy, mommy, it's okay now. Mommy, kí ló tẹ̀ ń ṣe bí ẹni tí ò ní gbàgbọ́? Ṣé báwo la mú gàrí lé wa? Ìwọ̀n kan wà tó jẹ́ pé wọn ò rí gàrí, wọn ò tí ì jẹun àárọ̀ dípò máa jẹ tọ̀sán. Àwọn dẹ̀ mú gàrí pẹ̀lú fọkànbalẹ̀. Ẹ tí wọ́n á ń sọ báyìí, ṣé rí àwa tá à ń mú gàrí? Mo nígbàgbọ́ wípé àwa la ṣì máa jẹ turkey, a máa jẹ chicken, a máa jẹ fried rice, a máa jẹ àmàlà, a máa jẹ iyán.
Àmín, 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 àmín.
Àbí tó ló bá ṣì wà lórí ìtẹ́ ẹ̀?
Ìyanu á ṣẹlẹ̀.
Mummy.
Ìfọ̀kànbalẹ̀ lórí gàrí àwìtẹ́ ló fẹ́ ìfọ̀kànbalẹ̀ torí Ọlọ́run ìyówó yìí.
Ó ti tó, ó ti tó.
Mummy. Mummy, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ jẹ́ ká mú gàrí kó tó ṣe kínní. Gàrí yẹn dẹ̀ kan, ó dùn. Náà ẹ jẹ́ ká mú.
Ẹ take it easy, ẹ ti gbọ́, ó ti tó.
Ó tiẹ̀ pa mí gan.
Mummy, ẹ jẹ́ ká mú gàrí yẹn kan dáadáa.
Ẹ take it easy, mọ́mí. Mi ò like nǹkan tẹ́ ṣe yìí o. Ẹ take it easy now. Ah.
It's okay now. Mummy, ò gàrí yẹn dẹ̀ kan, ó tó jẹ dáadáa. Ẹ jẹ́ ká mú kó tó wù délé lọ. Ó kàn.
Ẹ take it easy, mọ́mí, ṣe ti gbọ́. Ẹ take it easy. Ìyanu á ṣẹlẹ̀, ṣe ti rí ìyanu á ṣẹlẹ̀.
Mummy now. Mummy, kí ló tẹ̀ ń ṣe báyìí now?
Jẹ wá níyà. Ọmọ ènìyàn dájú rẹ̀. Má jẹ mí níyà o. Má fìyà jẹ mí.
Mr. Fọláyan Williams, ẹ kú ìjókòó. Inú mi dùn pẹ̀lú àwọn CV yín tí mo rí yìí. In fact, ẹ brilliant kan gbà tẹ́ wà ní school o.
Àwa náà kọ́ lọ́rọ̀ ni.
Mo dẹ̀ rí i pé ẹ wà very very industrious.
Ẹ ṣe wá.
But ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni pé ẹ ò lè ẹ ní lè bá wa ṣiṣẹ́ ń bí báyìí.
Kí ló dé, kí ni mo ṣe?
Ṣé rí level yín, ó ti kọjá nǹkan tí àwa béèrè fún.
Madam, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, Ọlọ́run fi bẹ̀ yín. Ọ̀rọ̀ level kò ṣe level, ẹ yẹ fi yẹn sílẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣáà jẹ́ kí n rí ṣe ń bí. Mo mọ nǹkan tí mo ń sọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Mr. Fọláyan Williams, ẹ má ti torí wípé ẹ wà yìí gbà bí ẹ fẹ́ ṣiṣẹ́ tàbí ẹ ń wá iṣẹ́ kẹ́ lọ ṣàwọn iṣẹ́ tí kò ní àwọn bíi cleaner, kẹ́ máa nu table ṣẹ́ mọ̀ kò jọra wọn náà. Ẹ ní sùúrù, I know what I'm talking about.
Kí ẹ o, madam, kí lè wá lè ṣe fún mi báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé CV yín ti wà lọ́dọ̀ mi.
Ok.
Tí mo bá ti rí post tó worth qualification yín, mo máa pè yín. Ṣé ti gbọ́? No, ẹ má ronú. Ṣó ti yé yín? Ẹ nídìí láti rò rárá.
Ó yẹ kẹ́ lè understand, ẹ má worry. Mo máa pè yín, I promise that.
Èmi ni ẹnìkan mọ̀ gba pẹ̀láìtì lọ́dún yìí fún ẹni yín sọ fún yín pé èmi gan ní ìgbànú tí àwọn bá lòun gbọ̀ngbọ̀n kúkú ni èmi náà jẹ́ kẹ́ mọ̀ pé ìyá rẹ̀ tẹ̀wọ̀n òun náà gbọ̀ngbọ̀n sísìn. A sì jìrẹ́ rè ó rè o. Pẹ̀. Pẹ̀. Hey! Oh, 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 oh. Ah! Ah! How are you?
Kúra.
Eh?
Láì sàbìjà.
Abidjan kọ elégbèjì àdó ni.
Lẹ́nu gbogbo irọ́bẹ̀lẹ̀ tó mọ́ra. Ẹ dẹ́kun, àwọn ló tún ti pọ́ sí akóló yín o. Tẹ́ ẹ̀ parọ́ fún ọpọlọdẹ ní ilé ìgbà sí ọlọ́dẹ.
Ṣé ìrítọ́ rí mi, èmi jọ lọ́dẹ lójú ẹ̀? Ṣé mo jọ lọ́dẹ? Sọ́rí gbogbo nǹkan tó ń wò yìí. Kọ́sítúmù ni o, mo lọ ya lọ́dọ̀ rẹ̀ mi ni, owó ló sì bá dé torí ń sanwó. Torí iṣẹ́ ajé lèmi náà fẹ́ fi ṣe. Bí mo ṣe ń jáde lọ yìí, mo ń lọ sí ilé ìbá mi ni. Torí àwọn ìyá wèrè tí wọ́n jẹ wá lówó yìí tí ń jẹ náà, ìyá Afọláyan. Kéèyàn wọ́n sì mọ̀ lólé láì jẹ́ pé ilé mọ̀lẹ́bí wọn kọ́ mọ̀ fún mi lówó. Mo ò pé tí bá ní kí lọ fi ọ̀rọ̀ wọn sun ìjọba, ìjọba lè máa sún ọ̀rọ̀ wọn síwájú. Ẹ̀wá lóṣù tí ń bọ̀, ẹ̀wá tí wọ́n fi lọ́dún 5, ìjọba lè máa sún.
Àwọn ìjọba ẹ jẹ́ pé oṣù 6, ọdún kan, oṣù 6 ni wọ́n fún yẹn, ìyẹn ọmọ pẹ́ ètò ẹ̀sẹ̀ gan lọ́dà.
Wọ́n ò kọ́kọ́ wo mo lè dá o. Bí mo ṣe ní kí n fẹjọ́ wọn sún àwọn ìyá mi nù, àwọn àsìjìrè ó rèé o, àwọn adigbodò rèé o, ó ní àwọn eléyìí kò ní pẹ́, ìṣẹ́jú kan péré ni tí bá ti gbá wọn lórí gbá wọn kù ní straight. Àwọn tí bá ti gbẹ́lẹ̀ mọ́ wọn lórí, wọn kò jáde, gbogbo owó tí wọn kó jáde, wọn kò jáde ní ibẹ̀ ní lọ.
Tí ẹ̀rọ gbọ́n tẹ̀ dá ìgan ló ti dáa jù. Bí wọ́n bá rẹ lè jìnnìjìnnì ó mú ọ báyìí ni.
Ẹ àmọ́ wàá máa wo lílọ ní lọ yìí o. Ẹ kó tó di pé mo dé, dákun, àwọn ọmọ tí wọ́n ta ògúnfe fún wa, bá mi ra half of ògúnfe, kẹsì abọ́dì, sàkì, ẹ̀dọ̀, ẹ fẹ́ yín sí, kí ẹ sì bá mi ro ẹ̀fọ́, kẹ́ ẹ ro sẹ̀mú, kí gbogbo ẹ lè plọ̀m papọ̀ kó sá prápra.
Basukura àmọ̀ jẹ́ lówó tẹ́lẹ̀, ṣé wọ́n fi ilẹ̀ báyìí?
Ọ a ní gba gbogbo ẹ̀. Ọ dàbí pé ibi tí ìlẹ̀ yọ ọmọ kan tó fẹ́ lọ sí mbẹ̀ ni. Tí ìbá ti gbówó wánú lé, tí ìbá gbówó wánú lé, tí ìbá gbówó wánú lé, kí mọ mi gọ́ta, èmi mo sọ bẹ́ẹ̀.
Sí ọ̀sẹ̀ tún bẹ́ẹ̀ dákun, èmi wà bí o.
Èmi náà mọ̀ pé agbára wa mi, agbára wọn kàn sàdédé gbé mi, kàn sàdédé gbé mi fúnra rẹ̀ ni.
Ẹ ó tiẹ̀ ti dá a báwọn.
Mo lọ o.
Ètò ẹ̀ tí ẹ fẹ́ ṣe lọ́dà.
Ẹ lọ abẹ́ ẹ lọ ìjọ kájọ là o.
Ẹ bọ̀ re eléyìí tiẹ̀ ti dá a báyìí. Ọgbọ́n ìtẹ́ dá ìlú dà á lówó bá dé báyìí. Èmi gan wọ́n mọ̀ gbádùn níbi ìranu ṣúgà aṣọ ẹ̀yìn òde yìí olórí lásán tiẹ̀ mọ́ tó fẹ́ fi sòkú tí wòrò wòrà lọ́ba tán. Wọ́n gbà ìjọ náà. Ẹ máa lọ, mímọ̀ pé mo wó bọ̀.
Ẹ ìyá Afọláyọ̀dà, ẹ lẹ o, ẹ ìyá rẹ kọ ẹ dábìlẹ̀ lóhùn máa wọ́n bí ṣe gbọ̀n.
Wọ́n ti jáde.
Ìyá rẹ ó sá jáde. Nẹ́tíwọ̀kì rẹ̀ fásitì sọ́rí torí kí odi lè gbọ́rọ̀ lèèyàn ṣe sọ létí ọmọ rẹ̀. Ṣé wọ́n máa sọ ọmọ wọn kí kankan kan pa ni?
Rárá sà.
Ṣé àwọn ọ̀rọ̀ mi jẹ́ ọ̀rọ̀ yín lówó ni?
Rárá sà.
Tó bá jẹ́ pé ẹ lólé lólé ẹ sanwó lé wọ́n ẹ mi ìfẹ́ gbọ́dọ̀ yín lọ sí kóòtù ni o. Ọtí rí adájọ́ rẹ o, lọ́ọ̀yà àti jọ́ọ̀jì òun ni mo ti gbé wáyìí. Bí o ṣe wáyìí, mo fún yín ní Friday kí ẹ bá kọjá. Kí tẹ̀ ni mo sọ, ìwọ ọgọ́ yẹ kí n fi ọ́ pàrọ̀ kù. Tó bá gbọ́ bá jìnnà kan fáwọn gúúsù mi kọ́bà èmi àmọ́ wọ tú kọ́bà ni. Tó bá gbọ́ bá jìnnà kan fáwọn gúúsù mi kọ́bà, bá jìnnà tù fáwọn méjì kọ́bà lọ kọ́bà kọ́bà. Sọ́ọ́rì lẹ́gọ́fà ni màá fi pa lẹ́gọ́fà ni ìyá ẹ̀ àfi bá òkú ẹ̀ lé.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣe báwo? Ẹ ọjà mọ́jà sọ fún yàrá rẹ pé mo ti sùn tẹ́lẹ̀ bẹ́ẹ̀, mo ti jí, mo ti wà online on the coding diet. Kí ló fọ orí burúkú náà? Sọ́ọ́rí mo ṣe wà yìí. Filẹ̀.
Russia 2018. Ó yá, let's go. Ẹ mo fún yín di Friday inú kí n bá owó mi àbí kẹ́ ẹ ti kó ẹrù yín jáde. Bíbẹ̀ tó bá wù mí lè kó sínú dúrọ́ọ̀mù yìí tí ma mo lè lo 7 years nínú ẹ no 7 years mo lè kú, mo lè lo 7 days nínú omi yìí tí what not go happen to me. Kára ẹ̀rọ pẹ̀ ń bá fa náà. Friday ni mo fún yín di. Ẹ ajọ́, hello, network eléyìí fail, call me to the second line. Hello, mo ń gbọ́ báyìí, this now is good. Mo ti fún wọn di Friday. Network yẹn fail ni, mo ti fún wọn di Friday. Òun náà fi ti ara ẹ̀ gbọ́ báyìí. Friday ọjọ́ Jímọ̀ lóyin tí a bá ti kó jáde kí lùkúlùkù yọjú wọn jẹ, ó tẹ̀ lọ́mọ tó fàìn. Ẹ jẹ́ mi tẹ̀sẹ̀ tẹ̀sẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Àwọn òòṣà lè rí nǹkan jẹ́ tiwọn, òòṣà mọ̀ nǹkan tó dáa. Sorry, bí mo ti lọ yìí tí bá máa padà wá ìpadàbọ̀ mi ò ní dáa. Ẹ má jẹ́ kí wá, èmi nìkan mo dá wá. Tí bá máa wá, àwọn battalion soldier náà máa tẹ̀lé mi wá. Yẹn tọ́jú ọ̀tá yìí olùsì ẹ̀yin ń gbèsè tó bá jẹ́ pé ìrànyìn ló kọ́lé, ẹ̀yin mọ̀ nǹkan máa ló bẹ̀. Ẹ mo ń padà bọ̀. No network òun ni mo lò fún ẹ̀yẹn.
Àbúrò olórí burúkú wọn ni bàbá ìbá yìí. Ṣé wọn kì í jẹ́ ìrànlọ́wọ́ lájẹ ìrànlọ́wọ́ ẹgbẹ́ bá wa, wọ́n gbé àwọn nẹ́tíwọ̀kì méjì wá. Àti ìgbà yóò wá nílé.
Farapamọ́. Ayé ẹ bá farapamọ́ jẹ wá níyà. Ọmọ ènìyàn dájú rẹ̀. Má jẹ mí níyà.
Ẹ kúlé bàbá. Ẹ kúlé. Mami. Mọ́mì. Mami.
Kí ló ṣe yín?
Látìgbà tí mo ti wà ń bí tí mo ti ń pè yín, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Wo bàbá landlord ni. Ó ní tábà ti sanwó léwu títí Friday ká kó jáde.
Friday wo? Èmi mà ní Tuesday.
Ṣé kò ti ṣe díẹ̀ táwa náà ti jẹ́ lówó ni?
Kí ló dé ẹ bẹ̀ wọ́n ni?
Mo bẹ̀ títí títí ó fárígá, ó lóun ò gbà, ó ní ká kó jáde nínú ilé òun.
Tó bá rí bẹ́ẹ̀, yẹ káwọn náà kàn sí wa náà. Nígbà tó ní ká páàkì sí, ibo la fẹ́ lọ?
Wọ́n bí ká máa lọ o. Kò yé mi náà o.
Ok, kò sí problem. Èmi á lọ bá wọn, so máa lọ bẹ̀ wọ́n, máa bá wọn sọ̀rọ̀. Ọlọ́run á jẹ́ kán gbọ́.
Àmín.
Because kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ìgbà tí wọ́n sẹ́ni tí wọ́n láwọn ò bá ń sìn, tí wọ́n bá ní wá sìn, ìbò la fẹ́ pààkì. Àdúgbò la ti fẹ́ lówó tá a fẹ́ fún ọ. Ẹ jẹ́ kí n yọjú sí wọn.
Àfi kọ́lọ́run gbà wá lọ́wọ́ amọ̀ni tó tún ṣe ni.
Sir, wọ́n ṣàlàyé fún mi pé ẹ wálé.
Bẹ́ẹ̀ni, mo wálé. Ká ní mo bọ́ lé mi rọ̀ ọ̀bọ̀n ni. Tó bá jẹ́ pé ẹni tó dùn mí ká ní ìyá yín gangan ni mo bá ní ni. Bá jiná tù méjì, ìpàkà ìpàkà ó lọ́nu. Àmọ́ irú ọmọ Ayọ̀mídé tí mo bá mo wò pé irú Ayọ̀mídé tí mo bá mo wò pé eléyìí kò rárá gbàgbọ́ sí i. Wo mo wá ránṣẹ́ lẹ̀ fún ìyá yín o. Mo ní mo fún yín di ọjọ́ Friday kí n bá owó lẹ̀. Tí n bá wá bówó lẹ̀ kí n mọ̀ bẹ̀rù yín bẹ̀ mọ́. Fàkátì kò jù bá ń lọ kẹ́ ẹ kó jáde sí kìnnà.
Mọ́mì sọ fún mi pé gbogbo ẹ̀ pápátá l'Ayọ̀mídé ṣàlàyé fáwọn.
Ẹ ṣé àjẹ́ pé ìyá yín ti délé?
Ẹ wọ́n ti wálé náà ṣùgbọ́n wọ́n tún ti jáde.
Ó ti tún jáde. Ọmọ rí bẹ́ẹ̀ rí, ọmọ rí bẹ́ẹ̀ rí díjòkó, kò ní rí díjòkó. Ẹ bẹ́ẹ̀ ni, ṣé bó ti tún jáde? Sọ bá mi sọ fún tó bá ti délé pé yóò padà rọ́wọ́ mi o, yóò padà rọ́wọ́ mi.
Ojú ìtọ̀ náà, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, jọ̀ọ́. Kò síbi tá a fẹ́ páàkì lọ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n ṣá mo fi dá yín lójú pé very soon a máa get owó yẹn fún yín.
Ìyá Ṣukura. Ẹ fẹ́ẹ́ sùn kẹ̀ sùn jìnnà bí àwọn tó polówó fíìmù kọ́ mi sùn tá a máa lọ ọdún 3.
Rárá.
Ẹlẹ́bẹ̀ẹ́ jòkó jòkó wá máa ń kúnlẹ̀ fún mi, wọ́n fi nǹkan kúnlẹ̀ fún mi o. Ẹ gbà mí àlẹ́ ọmọ mi dídé jòkó o, dídé jòkó o.
Bàbá Ṣùkúrà,
Sukura kí ló kò sí?
ṣàánú fún ẹ, fojú àánú wò wọ́n.
Kí n fojú àánú wò wọ́n. Níbo ni káànú wá kójú tiẹ̀ sí? Ọ̀ tiẹ̀ ní làákàyè kankan. Tó bá ṣe pé ńgbà tèmi dágbére fún wọn pé èmi fẹ́ lọ sí nǹkan lọ́hùn o, mo fẹ́ lọ gbowó bọ̀ o, gbogbo àwọn tí nǹkan tí mo ní òsè lẹ̀, tí ẹ bá ṣe pé àwọn yìí wọ́n máa wò pé gbèsè tàjẹ́lẹ̀ àti ìsan nípa àwọn ò ní fún ọ. Ṣé gbogbo àwọn eléyìí tó wọn ò ní fi gbèsè kún gbèsè? Mo ṣe dákọ̀ sún mo ní kọ̀ sún padà ní ẹnu ọ̀nà mo já sí nígbà tí ẹ̀ jágọ̀ sún mo egun nígbà tí èrò gbà ìpètọ̀ ẹgbà o ìkan ire o ni mo wá fèrè ge ìwọ wá ní kí mọ ẹ ọ̀dà mo tẹ̀sí wọn má lọ má lọ ìfẹ́ rí ọmọ má lọ kó Lọ sí ẹ̀yàn yìí. Ìwọ sọ̀rí ọ̀nà sọ̀rí bọ́sì wà tí irun orí rẹ̀ èmi ní ké.
Báwo làwọn èèyàn ṣe máa ń wà bí wèrè báyìí? Tọ́lọ́run bá dé tí wàá gbà fún èèyàn kan léni, ṣé wọ́n rò pé Ọlọ́run lè gbà fáwọn tó kù lọ́la ni? Èyí ló la máa rí kó máa ṣẹ̀dá tó mọ̀la. Irú wọn dẹ̀ lọ́mọ máa bújọba, ìjọba ò ṣe dáadáa, eléyìí ò ṣe dáadáa. Ìwà tó wà ní oníkálukú wọn gan, ó burú ju ti jùlọ.
Ẹ̀ẹ́dẹ̀ máa wo òun kọ́ ló nílé o tó kàn ṣe gàràgàrà lé wa lórí.
Ó kọ́.
Àfi kọ́ náà ṣáà máa ṣàánú èèyàn ni.
Ẹ wo sista, èyí tí ẹ ní problem. Ní ètè tí dẹ́sẹ̀ wọnú ilé yìí, ilé ti di ilé yín. Èmi àtọkọ mi nìkan la jọ ń gbénu bíbá. Ẹ wo, ẹ feel free láti ṣe anything. She understand? Mo ti kú bọ́kọ mi sọ̀rọ̀. Sọ pé kò sí problem, àti dín kankan náà.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ẹ má yẹ ká wá fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Gbogbo ẹrù wọn tó kù, ẹ kò wọlé, kò lè wá nǹkan tó fẹ́ jẹ fún wọn.
Mo kò ní
Gbogbo àwọn ẹni tí dáná, gbogbo àwọn yàrá ẹ̀kọ́ wà ń bẹ́ẹ̀, jàkárí wọ̀ ni ó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ tó ẹ̀kọ́ lórí ẹ̀. Nínú gbogbo rooms tó kú wà ń bí, yàrá kan lèmi àti ìyàwó mi ń lò. Ẹ feel free.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sir.
So baby, bá mi ṣe gbogbo nǹkan tó bá fẹ́ jẹ fún wọn, àwọn ẹrù wọn tó dẹ̀ wà ń ta lọ́kọ̀ kó wọlé. Ẹ feel free.
Ẹ ti jẹ́ kí n lọ fi yàrá yín ràn yín lóyà.
Ọdún yìí á dáa, á sàn wá sí àyà ó dákẹ́ àwọn omúburú lọ́nu oníṣẹ́ kí mo gbà.
Ọlọ́run jẹ́ rí nǹkan mú.
Àmì ìbá mi àṣẹ.
Ẹ má pẹ́ dé sẹ́mọ̀ pé kò sí ń tá jẹ o.
Ẹ̀yin èèyàn ẹ ní tẹ́lọ́rùn, àsìkò àwẹ̀ ẹ wọ́n ní ká gbàwẹ̀ ẹ oúnjẹ yọkan lẹ́ ń jẹ. Àwẹ̀ tó lọ tán nìṣẹ́ òní pariwo ẹ kò tó jẹ́ lé o, kò tó jẹ́ lé ẹ mọ́ jẹ wá o. Gbogbo kéèyàn máa ṣe yàmọ̀ yàmọ̀ bá òun ní nǹkan tí èmi ò. Tani mo tẹ̀ ṣé mo dáná àwọn sáà sí gbẹ̀mí o ẹ mo dáná bí mo ṣe
Kí ló kí ló wà lórí báyìí wá kí ló ṣe kí ló ṣe sí?
Mo dáná.
Kí ló problem yìí náà?
Ṣé wọ́n ló gbé mi?
Èmi ò gbé yín, èmi ni mo gbé yín.
Mo dáná, ìwọ ló gbé mi bí kò tí sáà sí gbé yàn.
Ẹ wá tí máa gbá yín tí máa wá yín bọ̀dà. Ilẹ̀ kẹ́yìn máa parẹ́ nìkan.
Ilẹ̀ ẹbí.
Ilẹ̀ òbí olórí burúkú ìgbà táwọn bàbá wa ṣì wà lókè ọ̀yà wọ́n máa mú yín lọ́mọ àlè kọ́nà ìkọlà fún yín. Yé wọ́n fẹ́ sinmi ṣá. Ẹ̀yin wá lọ lé àwọn èèyàn kóònù lé ilé tó yẹ pé gbogbo ara jọ kọ̀ǹtù ẹ̀ tó yẹ pé ẹ̀jẹ̀ gbàgbà abẹ́kọ̀ ẹ wá gba àwọn èèyàn kan sí wọn débẹ̀ wọn wá sọ pé ẹ ti ní àwọn kọ̀ọ̀kọ́ ẹ ti gbà ọkọ̀ ẹ ẹ̀ fún òun ṣe nǹkan gidi kan fìlà olórí burúkú tẹ́ ìfowó rà rè kẹ́ máa fi fìlà bó àwọn òṣìṣẹ́ àti ìlànà tó wà lára yín. Bọ́dẹ̀ obi ẹ má yẹ kí mi pẹ̀lú ìjọ tó ṣẹ̀ṣẹ̀ bọ́ ṣòkòtò kan náà o.
Ẹ ìwà àtàlẹ́ mọ̀ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ní ẹsẹ̀ ìwòrè tó dàbí pílà lé ilé yóò máa bá tẹsẹ̀.
Bàbá ọkọ mi ẹ̀gbọ́n yín lẹ̀ mọ̀ bá wí. Ẹ wá kí ni problem yìí? Ìyàwó lé nìyí o tí máa gbá yín mú tẹ́ kó ní sórí bíbò rọ yẹn máa ná yín bàjẹ́ mọ́ ọgbẹ́ sinmi.
Ẹ ìwọ filẹ̀ mọ́jọ kan lábùkù.
Ẹ wá gbowó ẹ̀mí náà gbòòrò káàkiri ẹ wá kí ni fún agbórí burúkú yẹn lọ.
Ó lè ò pé o níwọ̀n kan tó yẹ pé irun orí ẹ̀dá ìgbà tó dé wíìgì yìí àwọn èèyàn onímọ̀ kó ọ̀rọ̀ owó gẹrun ni ọ̀sìn rọ̀ pọ̀ so skul mo rò pé orí ẹ̀ dàrú èmi lọ dé sí ìwà tó sọ pé èmi fowó ra fìlà orí ẹ̀ burú náà.
Bọ́dà mo tijú yín ni o. Ṣé kó tó dìjà kó tó dapọn ẹ kí n jẹ́ kẹ́ mọ̀ pé ìgboro gan lèmi náà kí n tó pa àwọn alága débẹ̀ ẹ̀kọ́ tó bá wa dá sí ẹ̀kọ́ fún mi lóò tèmi kémi kan wọ́ gbòòrò rẹ̀.
Èmi lọ sọ pé ọ̀ ti jú mi ṣé ojú mi jẹ́ mọ́tò tó takú ni ẹ ọ̀ yà lù mí láìsí baraka baraka mà yà lù wọn sáwá yà bọ̀ tí bá bíbẹ́ sí mi le gan ni o ẹ kí ló fẹ́ ṣe mo rò pé ìrẹ́ dàrú.
Ẹ má mọ̀ fọkùn ẹbí já. Ẹ jẹ́ kókò ẹbí já. Ẹ jẹ́ kókò ìlú lè wà nígbà tí okùn ẹbí ń tú. Ẹ sọ sí pé ọkọ yín ṣe ohun tí ò da. Ẹ wá ní kókò ẹbí máa já. Kókò ẹbí kúkú máa já. Nínú sàárẹ̀ nìdí ẹ̀ dìé o. Kí ẹ jẹ́ kó ní pé bọ̀dà ẹ bọ̀dà ẹ fọwọ́
Orí mi ti pé tí ẹ bá jẹ́ pé orí ìwọ ò pé ìwọ sọ pé wò ó palẹ̀ ẹbí rẹ níwọ̀n kan tá a sọ ẹ dàbí ìwé túbì yìí. Ẹ irú bàjẹ́ òsì wo nu èmi lọ́dún tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé kiri sọ̀rí ọkàn bẹ̀rẹ̀ sí lórí bí wèrè ni o gbogbo olóyìn rẹ kò sí tọ́fì mi sí torí pé owó ta ti kọ́kọ́ gbà bàbá yín ti láwó jẹ tàbá wá gbowó mi ò ìwà lè sọ ẹ̀tọ́ tó wá jẹ́ tiẹ̀ ìmọ̀ fún ọ bẹ́ẹ̀. Àmọ́ ti délé ẹ mọ̀ bó ṣe wọ́ mi. Ẹ ṣe é di ọmọ bẹ́ẹ̀ náà ẹ mọ̀ sọ ará àdúgbò pàdé ará àdúgbò ọ̀nà mi ọ̀nà.
Ọ̀rẹ́, ó ti di ìkóríta mẹ́ta tó ń dààmú àlejò báyìí. Mo ti débi tó sọ ṣé mo kàn rí ilé kan lẹ́yìn ilé yẹn báyìí, mo rí tọ́nà kan yàbá tí kan tún yàbá lẹ́gbẹ̀ẹ́ transformer, but eré àbí transformer yẹn ṣá ni mo wà. So mi wàá mú èyí tó wá jẹ́nu méjèèjì, but mi ń gbọ́ ìta bá lẹ̀ ẹ hold on, hold on, ẹ hello, hello, uncle, máa kẹ́ padà wọlé. Uncle, ẹ ká sọ ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ojú ilé lẹ́yìn. Lákọ̀ọ́kọ́, ẹ ṣe ọjọ́, ẹ ṣe ọjọ́, mo dúpẹ́ fún yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Àwọn Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe.
Ẹ ṣe gan. Kí ló tó wá ṣẹlẹ̀ tẹ́ pè mí tí mi àti ẹ̀ ríra mọ́?
Ẹ wo àfi sùúrù. Jásíbí jásọ̀hún ni wáṣẹ́ lọ lọ́tún, wáṣẹ́ lọ lọ́sùn. Aṣá kan ń fẹsẹ̀ gbálẹ̀ kiri ṣá.
Ọ̀rọ̀ lùi nìyẹn, Ọlọ́run ní jẹ́ kó le koko má wá.
Àmì.
Well, no problem. And èmi náà gan mi kì í gbé lítà rà ná, máa ń travel, máa ń bọ̀ ni.
Àìrọ̀.
But ẹ máa rí, ẹ jẹ́ kí n fún yín ní káàdì mi, èmi àti yín máa mọ bá ṣe máa ríra.
Ok.
Ẹ pè mí ká ríra.
Ok.
Ó fún ọ̀nìkan máa tó lọ mí láìpẹ́ gan pàápàá.
Ok.
Mo tẹ̀ ṣe pàdé yín, ó láìpẹ́ kó jẹ́ pàjọ máa lọ.
Ẹ ṣe gan sà.
Kẹ́ ẹ pè mí, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ṣó ti ẹ̀yin, mo mọ̀ pé lágbára Ọlọ́run láì gbọ́dọ̀ kí. Ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ dúró. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi eléyìí gbé cab. Kẹ́kọ̀ọ́ fi eléyìí gbé cab.
Ẹ fún mi lówó.
Ẹ má wọlé.
Ẹ ṣe ọkú. Ẹ ṣe gan sà. Àwọn fámìlì kan, Ọlọ́run á pè.
Ọ̀, ẹ má wọrí, Ọlọ́run ló lọ pẹ́. Ṣé àdúgbò ilẹ̀ ń gbé àbí?
Àrárá, Ọlọ́run ṣògo sà ni mo ń gbé.
Ọ̀, Ọlọ́run ṣògo.
Ọlọ́run ṣògo. Tẹ́ bá ti wọlé sí Ọlọ́run ṣògo, bẹ́ẹ̀ tẹ́ wọlé sí Ọlọ́run ṣògo. Tẹ́ bá sọ pé Fọláyan lẹ̀ ń béèrè, Afọláyan èmi ni mo ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ mi.
Ok, well, kò sí problem, màá máa expect call yín. Kẹ́ make sure pé pè mí.
Ẹ ṣe má pè é ṣe ti gbọ́.
Then ẹ jọ̀ọ́, mo wá yàn kan wá sádùúgbò yìí ni wọ́n wá ń jí ọ̀nà fún mi, mi wàá mọ̀ wọ́n ní ọ̀nà tabalẹ̀ ní kí n yà sí. Ṣé báyìí ni àbí báyìí? Ọwọ́ méjèèjì.
Èmi náà mi ò rí ìmọ̀ ọ̀nà iná bọ́ọ̀tì. Ọ̀nà yìí ló lọ síbẹ̀. Ẹ bóyá tó bá ti wá dé òkú ẹ tún lè béèrè.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ ṣe gan, mo really appreciate, no problem.
Ẹ má pè é. Ẹ ṣe gan.
Sista, ibi lẹ wà.
Mo pa atẹ́gùn náà ni.
Ó tiẹ̀ dàbí. Ó ti lọ wo inú yàrá. Mo kàn ní kí n pè yín bíbí àkàkọ̀ stroll lọ síta ẹ̀ mọ̀ àkàkọ̀ stroll end of the street ká padà. Àti òsì náà. Ó lè wà bored àbí kí lẹ feel?
Ohun èmi ò láìkí máa rìnrìn kiri, akọ̀ máa rìn káàkiri kí mi ì nífẹ̀ẹ́ sí rárá.
Eléyìí ò ṣe pé ká máa rìn kiri, ká pọ̀ stroll ká padà ni. Ẹ jẹ́ á lọ sísá.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ káàbọ̀, ta fẹ́ máa jáde náà lọ́wọ́ yìí. Ẹ̀gbọ́n ẹ̀ ló ń mú mi stroll kì.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ká lè máa dúgbò dáadáa.
Ayọ̀mídé kọ̀.
Kò tí ó ti jáde.
Kò sí ní. Ah, mọ́mì, surprise. Ibi tí mo ti ń lọ, tí mo ti ń bọ̀ yìí, bí mo ṣe pàdé man kan nìyẹn. Man tí mo sọ fún yín last time, tí mo ní mo help, tí mo gbé lọ sí hospital.
Ẹ̀hẹ́, ó sọ pé ọ̀kan l'accident.
Bí mo ṣe pàdé ẹ̀ nìyẹn. A jọ sọ̀rọ̀ gan-an. Ah, in fact, inú ẹ̀ dùn, inú tèmi náà dùn gan-an. Ó fún mi lówó, ó fún mi ní káàdì. Ó ní kí n try kí n pè òun. Ó lóun ṣe ti travel dé ni. Pé tí òun bá tún padà lọ, tí ẹ̀ bá mind, òun máa mú mi lọ.
Ẹ́
Ó fún mi lówó, ó fún mi ní business card ẹ̀ pé kí n pè é.
Olúwa ṣeun.
Wọ́n ní kí n pè òun náà, kò má yẹ kó yá, ó kò máa fẹ́ mú mi lọ sí anywhere, tàbí wọ́n á fẹ́ ṣe kan fún mi, kò ní mọ iye tó ṣù mí.
Ẹ̀ àmọ́ àwa náà máa.
Àwọn náà tẹ àwọn náà fẹ́ wá síbí, wọ́n fẹ́ àmọ̀ yìí.
Ah! Olúwa mo dúpẹ́ Olúwa, ẹlẹ́dàá mi ò ṣe é.
Sista, ṣe ti rí bí Olúwa ṣe ń ṣe ọlá ẹ̀? Tí Ọlọ́run bá ń ṣe eré, àwọn ẹ̀dá máa rò pé bóyá ìdàkejì ló ń ṣe. Ẹ wo, ayọ̀ yìí kò ní dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Kò ní dìbànújẹ́. Ẹ wo, àwa kún jáde lọ́n ti wa ni, àbí ẹ máa join wa?
Àìrọ́ ẹ bọ̀ wọ̀.
Jẹ́ ká máa lọ jàre.
All right, ẹ lọ sí kitchen kẹ́ bó oúnjẹ yín. Oúnjẹ.
Níbo ló sọ káàdì sí mi? Mi ìdẹ́rù kọ́ lọ́jọ́ yẹn, ó yẹ fún mi ní káàdì yẹn. Ilé
Hello, ọ̀rẹ́ mi, kí la fẹ́ ṣe? Kódà àwọn adúpẹ́ fọ́lọ́run, ọjà kún yá díẹ̀ díẹ̀. Ìwọ náà dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, ṣé o mọ bí kọ́ńtì ṣe rí ni? Ò fọ́ ni. Àdúrà tá ṣáà máa gbà ní pé kọ́lọ́run ṣàyè wa. Ó mọ̀, jẹ́ ká fi sí Saturday. Ok, ọkọ ẹ̀ ń kọ́ àtàwọn ọmọ. Olúwa ṣe, ó dáa.
Ẹ káàsán.
Ok, ọ̀rẹ́.
Ṣé wà?
Ẹ máa I'll call you later, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ó ṣẹ̀dẹ̀. Ẹ káàsán.
Ẹ wá.
Yeah, kí lẹ fẹ́ rà?
Ẹ fún mi káàdì.
Irú èwo?
Ìsúnmọ́ra ẹ̀.
Ok. Yeah, ẹ gbà. Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Yeah, ẹ ṣé. Yeah. Ẹ káàsán. Yeah, ẹ káàsán. Kí lẹ fẹ́ rà?
Mi ra nǹkankan, mi ra nǹkankan. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ kan mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, ẹ jọ̀ọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ọjọ́ tí mo wá síbí, tí mo ra káàdì yẹn.
Káàdì.
Ìjẹta bóyá ìjẹrin.
Ọ̀, òótọ́ ni, ó lè pẹ́ wá ra káàdì ìjẹta.
Mo sọ káàdì kan nù, business card. Ó dẹ̀ important sí ayé mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi rí, ẹ jọ̀ọ́ tó lọ.
Business card.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ṣúọ̀ pé bíbá yìí ló jábọ́ sí.
Ibi ni mo sọ sí, àbí mẹ́jọ.
Ah, mo ò rí káàdì kankan o. Mo tiẹ̀ rí traces káàdì kankan rárá.
Ṣé ní káàdì ó important sí ayé mi yẹn, àìmí lóye tí ìbá rí káàdì yẹn, ayé mi ti bàjẹ́ nìyẹn.
Èwo lọ̀rọ̀ ayé bàjẹ́? Ṣé lórí káàdì náà? Mo sọ fún yín pé mi ò rí káàdì kankan. Mo close ní ìjẹta yẹn, mi ti ẹ̀ rí rárá, bóyá àwọn ọmọ kéékèèké àdúgbò yẹn bọ́. Mo ò rí ọ.
Yéè!
Ọkú ṣẹ̀ wá òkè.
Mo kú, nǹkan kan ṣe mí.
Ẹ ṣú ọ̀ pé nǹkan kan ò ṣe yín.
Mo mọ̀ nǹkan tí mò ń ṣe.
Lórí ọ̀rọ̀ káàdì náà.
Ayé mi ti bàjẹ́ o, ayé, yé, yé, ẹ bá mi rí.
Lórí ọ̀rọ̀ káàdì náà. Ẹ fọ́ ni.
Ẹ mọ̀ ṣẹlẹ̀.
Kí tún ni?
Ẹjọ́ tó lọ, ẹ má bínú, ẹjọ́ tó lọ, ẹjọ́, ẹjọ́. Ẹ mo lè lọ, ẹ wá lè padà bá mi rí. Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà mi. Ẹ lè pè mí, ṣe ti gbọ́?
Nọ́mbà mi.
Kémi fún yín ní nọ́mbà tèmi.
Ok, nọ́mbà titi yín. Ẹ pe nọ́mbà yín wá.
081 36 62 72 74. Fọláyọ̀ lórúkọ mi, ẹ lè ṣèfù ẹ.
Èmi ò ní ìdórúkọ yín, tí má bá yín rí káàdì máa pè yín.
Ẹ jọ̀ọ́, kẹ́ bá mi rí iṣẹ́ gbọ́, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́, ayé bàjẹ́ wá.
Má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi. Ẹlẹ́dàá mi gbọ́, má ṣe sùn lọ́jọ́.
Ga o, mi ti ẹ̀rí bí lọ báyìí. Báwo dẹ̀ níṣẹ́ rí?
Mi rí o, mi rí o. Sọ fún ẹwùmọ̀ yẹn, ó lóun bá mi rí, ó lóun rí káàdì, ó tún sùn mí, ó lóun rí.
Ẹ dúró bọ̀dá mi, ẹ má ṣèrà yín léṣe. Èmi believe pé nǹkan tẹ̀ ń wá kò ń ṣòwò. So definitely tí wọ́n àyẹn bá rí, á pè yín fúnra rẹ̀ padà. Tó bá jẹ́wọ́ nìkan ni wọ́n ò ní fi lẹ̀.
Ayọ̀mídé, ìwọ ló sọ báyìí, ìwọ ló mọ ọkọ tó ṣẹlẹ̀ náà.
Sá. Àti wípé ṣé ẹni yóò gba nọ́mbà tẹ̀yìn rárá ni?
Kò gba nọ́mbà mi, kò gba nọ́mbà mi. Òun ló fún mi ní káàdì tó ní kí n pè òun. Kò gba nọ́mbà mi. Ah!
A máa rí i.
Ah! Ah! Ayé mi bàjẹ́ gbogbo.
Bọ̀dá mi.
Ó dára, ayé mi bàjẹ́.
Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ òdì síra yín? Nítorí káàdì, ayé yóò ní bàjẹ́ lórúkọ Jésù. Ẹ máa rí i since 30 fún màá ní nọ́mbà yín.
Mo ti fún ní nọ́mbà mi. Mo ní báyìí tó bá ti bá mi rí ṣá, kó pè mí.
Ẹ̀rẹ́ ó máa pè yín, tó bá jẹ́ pé owó nìkan ni mo lè guarantee yín pé wọn ò ní pè yín. Bọ̀ káàdì kí ló wà ń bẹ̀, ó máa pè yín. Á pè yín, ẹ má ṣe ra yín léṣe o.
Ó ti sùn mí o.
Ẹ gbọ́kàn kúrò ń bẹ́ẹ̀. Ó máa pè yín tó ti gbọ́. Bọ̀dá mi, ẹ ní láti máa bọ̀dọ̀ jẹ́ nítorí bọ̀dá mi.
Jẹ́ kó ń káàdì kan sí mú kó tó wà nù káàdì tó dẹ̀ di pé ẹ ṣáà má ṣe ra yín léṣe, ṣé ti gbọ́? Ẹ jẹun o. Ọ̀tọ̀ nìkan tá à ń nọ́ọ̀sì kẹ́ má tún lọ fi ara sí òyà torí kò sówó tó máa fi gbé yín lọ sọ́ọ̀sì.
Àkùkù dá lágbára Ọlọ́run. Á dá. Àfi sùúrù. Á dá ibi tá a ti lọ yìí, lágbára Ọlọ́run á dá.
Hello sister. Hello. Ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre, ṣe wa. Ẹ má bínú pé mo dá yín dúró, ẹ jọ̀ọ́ jàre. Ẹ jọ̀ọ́, mo ń béèrè yàn kan ní.
Ẹ jọ ṣe wà òkè. Mi ìrò pé wà òkè, tẹ bá wà òkè ni ẹ ní sọ mí di signboard ẹ máa fi wọ́n náà bí tẹ́ ń lọ.
Ẹ dùn, ẹ má bínú, mo ń béèrè yàn ní.
Ẹ gbogbo ẹnu yóò sì sọ èmi gan ti pé ẹ wà òkè. Ṣé torí pangolo lè tẹ gbélẹ̀ òun lẹ́pẹ́ lè fi entice èmi ò sí lára àwọn slay queen tẹ máa ń gbé káàkiri. Ẹ jọjọjọjọ kẹ kó sì lọ. Tẹ bá ti fẹ́ rìn ní oògùn owó ibẹ̀ ṣe máa ń ṣòṣì ni. Kẹ́ ṣe mi tí mo jẹ́ ní tí ò ní boyfriend ni ó dà pé kò ń ṣe yín. Jẹ́ ká lọ jàre.
Ẹ má bínú.
Ẹ lọ jàre.
Ó pe eléyìí ní pangolo, ọ̀tá jẹ́ lọ́mọ yìí o.
Oníranù àwọn olóògùn owó. Nǹkan ní tí màá tètè ṣe bẹ́yẹn, ó lè fi nǹkan gbá ìpínyàn lọ di owó ẹyọ àbí nǹkan kan. Ó jẹ́ tètè bọ́ síwájú olóògùn owó
Ojú wọn náà jọ bẹ́yìn tó jábọ́ sínú ọbẹ̀.
Wàláì.
Orí mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi. Ẹlẹ́dàá mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ire. Ìgbà tó lọ́rẹ́ mi bọ̀, dákun má má sùn o. Ẹlẹ́dàá mi yọ má
Sister, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kọ́lẹ̀ sà.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè ẹnìkan ládùúgbò yìí ni o. Afọláyan.
Afọláyan, Afọláyan. Mi ò bẹ́ẹ̀ anybody wà ládùúgbò yìí tó ń jẹ́ Afọláyan.
Ó ní láti. Ẹ ṣe, Afọláyan ni mò ń béèrè.
Afọláyan.
Ẹ orúkọ yẹn, wọ́n ní tí bá ti wọ Ọlọ́run ṣògo, kò sẹ́ni tí ò dá orúkọ yẹn mọ̀.
Afọláyan.
Bàbá Àfàlẹ̀ ń béèrè. What? Bàbá Àfà. Bàbá Àfà kẹ̀.
Ẹ bàbá àfà ni. Ẹ báyìí ló ń gbé. Ìsàlẹ̀ báyìí ló wà.
Ẹ no, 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 ẹ ti gbé síra wọn sà. Bàbá Àfà kọ. Ṣẹlẹ̀ lè tèmi sọ small boy ni kò fẹ́ ju iná lọ báyìí.
Bàbá àfà mu àfà Afọláyan ló ń jẹ́. Àbí? Ìwọ mọ anybody?
Ṣé bọ́lá ń ṣògo náà làwà?
Àwọn ló ń ṣògo náà ni ẹ̀ ṣì nà.
Hello. Okay. Okay. Ó ti wà ní lọ́dọ̀ mi. Ah, ọpẹ́ ọpẹ́, mo bọ̀.
Ok, ẹ ṣe.
Má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi. Ẹlẹ́dàá mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ire. Ìgbà tó lọ́rẹ́ mi bọ̀, dákun má má sùn o. Ẹlẹ́dàá mi yọ, má ṣe sùn.
Èyí mo ṣe pé kíní 4,000 ní sà.
Ẹ ń wádà.
Mi ò rà.
Kí ló tó rà?
Because kíní ẹ 3,000 naira ni.
Ok, ó ní 3,000 yẹn ṣó ríra? Ó ríra. Kí ló tó wà ló ní 4,000?
Kíní ẹ bá ń rà ní ẹ 3,000 ní sà, 3,000 ní sà.
Ẹ ọmọ bọ́ẹ̀, ìwọ kọ́ ló lo owó, èmi mo ní. Ṣé 1,000 náà máa dá mi pa ni? Ó yà lọ ra wa. Má máa ìlú owó gẹ̀tẹ̀.
Okay sà.
Ọ̀rẹ́.
Ah, Fọláyọ̀. Báwo ni?
Òde lọ́dọ̀ ẹ̀sìn, àbúrò wa sọ pé ibi lọ.
Ẹ kọ́ ló máa ṣàánú ayé tèmi máa ní. Ìwọ náà wò, mọ́tò yìí ó ń dà mí láàmú, problem tó ń fún mi ti pọ̀ jù. Àwọn èèyàn ní kí n gbé jáde, mo kàn tún rí fault tó develop ni mo ṣe gbé tètè gbé wá sọ́dọ̀ mẹkáníìkì mi báyìí. Wọ́n lè ṣe one or two things sílẹ̀. Nǹkan tó tún fẹ́ rà sí gan náà rí, wọ́n sì tún lọ ibi oní 4,000 ni. Wọ́n ní mo ṣẹ̀ṣẹ̀ ní kọ́ lọ rà wá yẹn.
Ṣe ṣe ok, báwo tẹ̀ ní ti ọ̀rọ̀ ṣe?
Ah, Afọláyan, àfi sùúrù o. Sórí láàrin àti ẹ̀, mo try gbogbo possible best mi láti lè jẹ́ kó work. In fact, ọjọ́ Thursday tí mo débi iṣẹ́, ọ̀gá sọ wípé tó bá ti di Monday o, kí n ti pè ẹ́ o kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní Monday. But unfortunately, mo débi iṣẹ́ padà ní ọjọ́ Friday. Wọ́n pè mí pé kí n wá, mo ṣe dọ́dọ̀ wọn lọ́sọ̀ wípé ẹ bọ̀bọ̀ yẹn o, kí n má wulẹ̀ bọ́dà ara mi láti pè mọ́. Because ọmọ àbúrò àwọn kan tó ṣẹlẹ̀ dé láti abroad ló máa take over post yẹn. Ọ̀rọ̀ yẹn kọ́kọ́ bá fún mi ní ó ṣe mí bákan bákan, bọ́ kí la fẹ́ ṣe? Àwọn ṣáà ní ilé iṣẹ́ wọn, àwa náà wọ́n bá wa ṣiṣẹ́ ni.
Ah.
So wo bí Afọláyan, mi ní fẹ́ kó ronú sórí, kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀. Nǹkan tó dẹ̀ pamọ́ lójú ẹ̀dẹ́ èèyàn báyìí kéde níwájú Ọlọ́run, because ọ̀rọ̀ yẹn ò fẹ́ yé mi mọ́. Máa try gbogbo possible best mi, ìgbà tó bá máa fi tó 3 years now, àmà Ọlọ́run á ṣe ìyanu. Ah! Bọ̀bọ̀ kò tó lò ó, ṣùgẹ́tẹ̀. Ẹ bá wa ní báyìí. Ah, mi ìbàdàn ni kò dúró kí n Bí ẹ dájú tó bá ṣe tán, ọ̀bọ mi mọ́ táìmù tó máa tó dé ni. Ẹ má bínú ọ̀rẹ́ mi ṣùgbọ́n. Bó bá dẹ̀ ṣe jẹ́, tèmi náà bá ti ṣe tán máa dọ́dọ̀ ẹ̀.
Àti wáyé ẹ̀dá ó máa ṣẹ̀yìn lọ́lọ́run. Gbogbo tọ́lọ́run dá dáradára ó dápọn. Ayé ló pa kádàrádà, wọ́n tún fọwọ́ àgò sẹ́yìn. Ẹ̀yìn kùlé lọ́tà wá, ṣe bí kò ṣe kí n gbé. Ẹni mọ̀ ni ló ń ṣe ni, má ṣe ni lọ́ba tí mo rẹ̀.
Dìde kó jókòó.
Àfi kọ́lọ́run gbà wá lọ́wọ́ àmọ́ tó ń ṣe ní.
Oríire tó yẹ kó ṣe, o ò lè ṣe oríire o. Gbà kó jẹ. Má jẹ́.
Kí n jẹ kí ni lè
Jẹ́.
nídàá yìí.
Gbọ́, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi. Ẹlẹ́dàá mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ire. Ìgbà tó lọ́rẹ́ mi bọ̀, dákun má má sùn o. Ẹlẹ́dàá mi ò má ṣe sùn oorun ikú. Orí mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ayọ̀ mi. Ẹlẹ́dàá mi gbọ́, má ṣe sùn lọ́jọ́ ire. Ìgbà tó lọ́rẹ́ mi bọ̀, dákun má má sùn o. Ẹlẹ́dàá mi ò má ṣe sùn oorun ikú. Farapamọ́ tèmi níyà.
Ẹ̀ẹ́ síbẹ̀ ìgbà tó lálàá yẹn, ta ló wá sọ fún?
Mọ́mísí nìkan mo sọ fún.
Mọ́mí nìkan ló sọ fún. Better, because tó bá ṣe ń sọ àláì fún àwọn èèyàn, wọ́n máa fún ẹ lóríṣiríṣi impression ni o. Even gan lè jẹ́ pé mọ́mí àjẹ́ ni o. Ó better kó má sọ fún anybody, jẹ́ kó wà nú ẹ̀ fúnra rẹ̀ o. O ti gbọ́?
O tó wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àlá tí mo tún wá lálòrò mọ́jú, eléyìí tẹ̀ tó wá bà mí lẹ́rù. Mo lálàá pé mọ́mí tó gbé ẹja wá fún mi ní ojú àlá yẹn, wọ́n ní kí n máa jẹ. Bí mo ṣe ń jẹ ẹja yẹn báyìí, bí mo tají nìyẹn. Débi pé mo tún jẹ ẹja yẹn láti ojú àlá, mo jẹ dójú ayé.
Ah, Àfọláyan, Àfọláyan, gbogbo ètò sọ látàrọ ni mo gbọ́, ètò sọ yìí ó ti bà á jẹ́. Ẹ nà ó, ṣé o ti mọ̀ pé ajẹja ń bíbà níjẹta ni lálẹ́ jẹta ká tó kúrò mi?
Ajẹja.
Ó fẹ́ jata jẹ omi lálàá ó ní òjẹja. Ẹ wà lára ẹ.
Ẹja ti jiná, ṣé kí n gbẹ́ja wá?
Ẹja, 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 ẹja. Ọ̀rẹ́, jẹ́ kó mẹ́lẹ́jà.
Ẹja, mi ìjẹja lé ní, mi ìjẹja. Mi tún ní fẹ́ pọ̀ ẹja jáde ẹlẹ́ẹ̀kejì.
Ah, kí lẹ mí?
Ó bá yẹlẹ, kò lè yé wọ, kò lè yé wọ, èmi ni ó yé. Jẹ́ ká ṣe báyìí. Jẹ́ kí mi náà jẹ ṣá, má rí tó bá di alẹ́.
Kò sí wàhálà, máa retí yín.
Tá bá ti fi lè tọ́ wà fún àkọ́kọ́ sí. Ok.
Mi ìjẹja o, mi ìjẹja lé ní.
Ẹgbẹ́.
Ẹ wá o, mélòó lè fi blọọkù yọrí sí báàgì kan, mélòó lè fi yọrí sí?
Ẹ ọ̀gá, n tún ṣẹlẹ̀ pé òjò ló rọ̀ sẹ́wọ̀n kò ní sí òjò dẹ̀kẹ́ ní ìsìnkú sówó máa rọ̀ sóhun tó fa gan nìyẹn.
Òjò ló fà á, àwọn ṣàlè tẹ̀ fi báàgì kan yọ tẹ́lẹ̀, òjò sì máa fà á.
Ẹ wo nísìn, ẹ wo nísìn, òun ní gbogbo ìpẹlẹ ti lò tán yìí.
Gbogbo ìpẹlẹ ti lò tán yìí nísìn. Ẹ.
Gbogbo ìpẹlẹ ni. Ẹ wo omi kò sómi ní báyìí.
Wọ́n sọ pé wọ́n wáyọ̀ nípa yìí.
Ó dàbẹ́ ó dàbẹ́ àwọn wáyọ̀ ní sà.
Èmi fẹ́ iṣẹ́ ni.
Ẹ sà, ẹ mú ẹ jẹ́ n pè supervisor so a lè wà dá inú. Supervisor! Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà, ọbẹ̀ ní sà.
Ta ló ń béèrè mi? Ọ̀rẹ́,
Aláì, báwo?
àkójọ mẹ́ta, báwo ni gbogbo ẹ̀? Ṣíṣe ń lọ, ilé kọ́, ṣé ò sẹ́ni problem ṣá? Adúpẹ́ fọlọ́run.
Ọ̀rẹ́, wo nígbà tí gbogbo ẹ̀dẹ̀ ti rí bó ṣe máa rí, tí ó dẹ̀ sí nǹkan kan, wọ́n rò pé kí n tẹ̀ wá bí ìmọ̀ abẹ́yà máa rí iṣẹ́ kan, iṣẹ́ kékeré kan ṣe ń bí ṣá.
Ẹ bí wàá yóò ṣe First Bank náà, kò dẹ́ ṣe ibi tó ti ń ta mọ́tò, block là ń yóò ń bì í.
Máa ṣe àgbà tó kì í ṣòlè.
Àti wípé ẹni tó ní bíbá yóò gbà yàn for now.
Ok.
Kò sí wàhálà. Ẹ kílé, ẹ bá mi kí family kẹ̀kẹ́ everybody o. Ọlọ́run já burú.
Ọ̀rọ̀ tó sọ pé sọ pé sí ìlànà. Bí wọ́n sọ pé tẹ́ bá ti ní ìdìbò pé ká gbé yàn ni.
Ẹ tó bá ti rí èèyàn, kò sí wàhálà.
But gbogbo ìgbà tí bọ̀bọ̀ ẹ̀ sọ fún un pé àwọn onídìí èèyàn tó ní kán gbà tó bá ti rí, ṣé mi wá kí n ṣe yàn ni? Òkè ó ti wá yé mi, ó ti yé mi. Ọ̀rọ̀ màmí tí mo fojú kékeré wò yìí, ọ̀rọ̀ màmí tí mo fojú kékeré wò yìí, ọjọ́ tá a bá rí bí báyìí níbí wọlé.
Ọmọ mo ti bá Ayọ̀mídé rí ibi tó ti máa manage, tó ti máa ṣiṣẹ́.
Ẹ ṣe gan ni sẹ́ wá.
At least a máa rí owó díẹ̀, but ọ̀dọ́ máa yẹn, ìyàwó wọn gan nìṣòro o. Ìyàwó máa yẹn nìṣòro, ó gbóná ra, ó jealous, ó tara gan, kò tiẹ̀ fẹ́ kí obìnrin kóbìnrin tarí gbèrègbè lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi sọ fún kó má tarí gbèrègbè dọ́dọ̀ ọkọ ẹ̀ o.
Òun náà ń ṣọmọdé, ṣe bóun náà ló ti ń fetí ara ẹ̀gbọ́n yẹn, àti pé òun náà ń ṣọmọ burúkú, kì í ṣọmọ kọ́mọ. So èmi náà dẹ̀ gbẹ̀rí ẹ̀jẹ̀, mo dẹ̀ mọ̀ pé òun náà ti tún rẹ̀ ẹ̀bì àbí ire, ó dẹ̀ tún rẹ̀ ẹ̀bì.
Uncle, èmi náà kì í ṣọmọ kékeré, mo dẹ̀ mọ gbogbo àwọn nǹkan tá à ń face, so èmi náà máa ṣọmọ jẹ́jẹ́. Kò sí nǹkan kí nǹkan tó lè fojú mi rí lọ, mo máa gbà á bẹ́ẹ̀ ni. Àti pé mo wá mú dá yín lójú pé mi ò ní ever bà yín lójú jẹ́ ń bẹ̀.
Báwo ni?
Afọláyìn, báwo dẹ̀ níbi tó lọ?
Ṣé ẹ rí pa jẹ́ lè? Ẹ rí pé kà ní.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Tí ẹ bá kí ń ṣe kà ní, ṣé tó bá dẹ̀ ń pe gbogbo abiyamọ nílé ayé yìí, ẹ máa jáde.
Kí ló ti pọ̀ jù náà?
Wá wá, ìyẹn ti pọ̀jù ẹnu ẹ lọ, ó pọ̀jù ẹnu ẹ lọ, kí ló ṣẹlẹ̀?
Kí ni mo ṣe?
Ẹ̀yin yé abiyamọ, mo lálàá, mo ń sọ fún yín, ẹ káràmásìkí mọ́ ọ̀rọ̀ ayé mi. Gbogbo ibikíbi tí mo ń dé ní abẹ́ ayé yìí ni mo ń bá ìjákulẹ̀ pàdé. Kò síbi tí mi wáṣẹ́ gbà bí ayé ìṣètò. Bí àwọn mẹ́wàá bá wáṣẹ́ lọ síbi kan, tí wọ́n bá mú ẹni mẹ́sàn-án wọn ní mọ́ mi.
Kí wàá ní fọ́ọ̀tì mọ́ mi bẹ́ẹ̀ nísìn?
Pẹ̀lú mo ṣe sọ pé mo kàwé tó, kí ni kókó ìwé tí náà tí mo kà? Èyí tó tẹ̀tù wá dùn mí jù, ibi iṣẹ́ tó yẹ pé mi respect pé mo lè débẹ̀ kí n má ríṣẹ́, mo tún débẹ̀, still náà mi tún ríṣẹ́. Ẹ dẹ̀ jókòó, ẹ ń wòran abiyamọdẹlẹ yìí lẹ́nìí nínú kí n kú kí n pa mi sí lọ́rùn tàbí kẹ́ ẹ kú, ìkọ́ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní èmi.
Ṣé kò sórí ẹ̀? Ṣé kò sórí ẹ̀? Ṣé kò mọ̀ sẹ́? Máa kó gbàdí àwọn ọmọ ṣé wàá sórí ẹ̀? Kí ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe wá?
Ọ̀gbẹ́ni!
Kí ló ṣe wá?
Kí ló dé?
Kí ló ṣe wá? Bọ̀dá mi.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Bọ̀dá mi.
Farabalẹ̀ náà. Ẹ hello.
Kí ló ṣe wá?
Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ bá mi dé! Ẹ bá mi dé! Kí ló ṣe?
Bọ̀dá mi.
Kí ló ṣe? Afọláyan!
Bọ̀dá mi. Bọ̀dá mi, kí ló ṣe wá? Ẹ bá mi wò. Ẹ bá kò yé mi. Bọ̀dá mi, ẹ bá mi wò.
Afọláyan Marike Williams. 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 Afọláyan Marike Williams.
Afọláyan ọmọ Àríkẹ́ Williams, gbogbo ògo tó yẹ kó lò nígbà wà láyé ẹ̀ka àtọ́jú pamọ́.
Ó ga ọ́. Afọláyan. Ṣé Afọláyan ti lọ náà nìyẹn? Eh? Just like that.
Ó ga ọ́, Ọlọ́run. Ọlọ́run kò yẹ kó rí báyìí.
Ìtò tí ẹ̀dùn mi jù ń bẹ̀ ni pé mo pàdé lecturer ẹ̀kan ni. Wọ́n jẹ́ kó yé mi pé gómìnà kan fẹ́ rí pé torí pé wọ́n ti pèsè iṣẹ́ tó lálùbáríkà fún gidi gan torí result ẹ̀ bó ṣe rí, and then àwọn ṣetán láti tún continue láti máa rán lọ láti ibi tó ti dúró yẹn. Ẹ wọ́nà ẹ̀, ẹ wọ́nà ẹ̀, ah ah, bá jẹ́ pé ó wà láyé, báwo nínú àwa tó kù bá ṣe dùn tó ẹ máa di ẹ̀gbọ́n gómìnà.
Ọwọ́ ṣe o. Mo ilé ṣe báyìí. Ìgbà tó yẹ kó mọ̀ yìí máa jáyé ló wá fi ilẹ̀ ṣaṣọ bora bí aṣọ.
Ó ti tó, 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 ó ti tó.
Ọmọláyọ̀ o.
Ó ti tó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wá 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 Ọmọláyọ̀ o. Mo là máa wá sí àárín o. Kí ló dé tó ṣe léyìí fún wa?
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Kò dé jókòó síbẹ̀. Ẹ́ ó ti tó, ó ti tó, ó ti tó, sísá, ó ti tó.
Èmi nìyá ẹ̀. Níwọ̀n ìgbà tí mo bá ṣì wà láyé, o ò lè ṣe oríire.
Bí mo ṣe lálàá yẹn nìyẹn.
Ẹ ìgbà tó la, ta lẹni tí o sọ fún?
Mummy, of course. Bí mo ṣe lá náà ni mo pè wọ́n tí mo sọ fún wọn.
Ẹ kí ló wá sọ?
Ẹ ṣàmọ̀rọ̀ mummy. Wọ́n jẹ́ kó yé mi wípé àlágọ̀ pé kí má tiẹ̀ ro nǹkan kan nípa àlágọ̀.
Wọ́n ní pé àlágọ̀. Sista ló sọ pé àlágọ̀. Sista! Sista mi! Sista!
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ jókòó.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àwọn ń sùn ni.
Sista, ọmọ yìí ló ṣàlàyé ọ̀rọ̀ kan fún mi ńsìn. Ó ní òun lálàá kan, òun dẹ̀ ṣàlàyé fún yín. Ó ní sọ pé àlágọ̀.
Abala tó sọ pé ó máa ń láyẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́gbẹ́ náà ṣe la títí títí ń gbà yẹn náà nìyẹn.
Ẹ wá ń tẹ́wọ́ abiyamọ. Sista tẹ̀dẹ̀ màbúrò tẹ́ni. Bí mi kò tí mo ṣe wà tí mi tí ì bímọ yìí. Ah! Mi ìfọ̀rọ̀ ara mi ṣeré. Tẹ̀dẹ̀ mọ situation tí ẹ wà.
Èèyàn lè sùn kó má lálàá náà bí wọ́n bá sùn á lá nǹkan kan náà ṣáà ni.
Ẹ wo, èmi ò ní lájú tèmi lẹ̀ báyìí kí tàlùbọ̀ kò wọ̀. Mo ní alàgbà kan tí a máa lọ bá tó máa túmọ̀ àláì fún wa, á lè bá wa gbàdúrà sí.
Tó bá jẹ́ pé ọ̀dọ̀ alàgbà náà ni, èmi á lọ o.
Ẹ má jẹ́ ká jókòó tẹ̀tẹ̀rẹ̀. Ah ah, sista, ẹ wo, a máa lọ lọ́la.
Pé mi ò kàn láìkí wàhálà ká máa sá lọ kí ìyẹn mi ò gbogbo ẹ̀ ṣe.
Ó dáa, mo ti gbọ́. Ẹ rọra sà. Àǹtí mi ni ó jókòó yìí, ọmọ wọn sì ni. Ọmọ wọn pè mí sí àkíyèsí ọ̀rọ̀ kan wípé òun máa ń lálàá ní gbogbo ìgbà. Pé tí òun bá dẹ̀ sí ń lálàá ẹ̀, òun máa ń rí ìyá òun lójú oorun, pé wọ́n máa ń lé òun. Pé ìgbà tóun bá máa kọjú sí wọn, èpè ló máa máa ṣẹ́ fún wọn láwọn ọ̀rọ̀ burúkú.
Lóòótọ́ ni, ó máa ń sọ fún mi pé òun lálàá ẹ̀, àmọ́ èmi ò kà kún. Èmi kàn wò pé àlá ọmọdé, àwọn méjèèjì náà la bẹ́ẹ̀ lóòótọ́ ni.
Èmi dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé mo ní alàgbà kan. Irú nǹkan bẹ́ẹ̀ náà dẹ̀ ti ṣẹlẹ̀ rí. Ọmọ wọn first born wọn, irú nǹkan bẹ́ẹ̀ náà ti máa ń họ̀kọ̀. Tó yẹ pé bóun náà ṣe máa ń lárò àlá bẹ́ẹ̀ yẹn náà nìyẹn tí ọmọ yẹn fi dolóògbé. Ẹlẹ́kejì náà tún wá ń sọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ pe àkíyèsí sísá mi sí pé ẹ wo, ẹ jẹ́ ká wá wọ̀rọ̀ kò fi ṣàdá. Mo ní alàgbà kan tí mo lè mú wọn wá sọ́dọ̀ ẹ̀. Tí a bá ti dé bíbáyìí, ogun ayé wọn ti ṣẹ́. Torí ẹ̀ la ṣe wá síbí o, alàgbà.
Ṣe rí, kò sí ogun náà tó bẹ́ẹ̀ tó wà níwájú Ọlọ́run alààyè tí Ọlọ́run ò lè ṣe. Ṣùgbọ́n tí a bá ti gbàgbọ́,
A ní ìgbàgbọ́ wípé Ọlọ́run òun ni olórí ogun. Ọlọ́run á ṣẹ́gun fún wa. Ẹ gbàgbọ́ kìkì kẹ́ ìgbàgbọ́ nìkan, Ọlọ́run á ṣẹ́gun fún wa. Ẹ má bínú, àwa ò ní kankan tá a fẹ́ fún yín níbí o. A lóbi, a ní kankan, àti ẹ̀ lábẹ́là. Àdúrà nìkan ni ọ̀págun Kírísítẹ́nì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàdúrà. Jẹ́ ká sọ gbogbo àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ọlọ́run alágbára, Ọlọ́run alààyè, gbàdúrà wọn, ṣàánú fún wọn. Gbogbo ogun.
Afọláyan Àríkẹ́ Williams. Ayọ̀mídé ọmọ Àríkẹ́ Williams. Afọláyan ọmọ Àríkẹ́ Williams. Ayọ̀mídé ọmọ Àríkẹ́ Williams.
Olúwa bá wọn ṣe.
Àmín.
Ọlọ́run rẹ̀ bá wa ṣẹ́ wọlé.
Àmín Jésù.
Bá wa ṣẹ́ wọlé.
Àmín.
Ṣàánú fún wa.
Àmín.
Ràn wá lọ́wọ́.
Àmín.
Lé ọ lọ́wọ́.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Ẹ jọ̀ọ́, mọ́mì wa, ẹ jọ̀ọ́, ṣe rí níwájú ẹ̀rí ọ̀run ní tí wọ́n fi hàn mí ni wípé nǹkan tí ìránṣẹ́kùnrin tó ṣaláìsí tó ń sọ fún yín òótọ́ ni o. Etí arábìnrin náà tó fi hàn yín òótọ́ gidi ni. Wọ́n ní wípé àwọn kan wà níbi òkùnkùn tí wọ́n ń tàfà sínú ìmọ́lẹ̀. Àfi ká múra ogun láyé, àfi ká gbàdúrà, ká lọ nínú àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ 7, ká bá Ọlọ́run sọ̀rọ̀, ká bá Ọlọ́run rìn. Lẹ́yìn ẹ̀ tí a bá lè ṣe ọjọ́ 7 yẹn, tọ́jọ́ 7 bá parí, ká wá pàdé nínú inú ilé Ọlọ́run yìí, ká bẹ̀rẹ̀ sí ní fi àdúrà ká fi káàdì ẹ̀ lẹ̀. Ní tí wọ́n fi hàn mí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká pa ọ̀rọ̀ Ọlọ́run dà, ẹ jẹ́ ká ṣe é. Ìyẹn ni ogun fi lè ṣẹ́ o, ìyẹn ni ogun fi lè ṣẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bá lọ. Ọlọ́run àlàyé.
Kó má ṣẹ̀yìn Ọlọ́run. Gbogbo ohun tọ́lọ́run dá dáradára mà ló dá wọn. Ayé ló pa kádàrádà, wọ́n tún fọwọ́.
Ẹ̀jẹ̀ tó wọ́n ní Káfárì, kó wá tú wá sílẹ̀, kó wá tú wá sí, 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 kó wá tú wá sílẹ̀. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. A ó gbé àdúrà sókè. A ó sọ fún Ọlọ́run wípé Olúwa o, ibodò ogun ìtì bọ̀. Olúwa dá wa padà lórúkọ Jésù àdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, Ọlọ́run àlàyé. Gbogbo ẹbí tó kú bá tó tiẹ̀. Olúwa lé wa jáde. Olúwa lé wa jáde. Olúwa, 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 Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Dìde tógúntógún, dìde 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 Ọlọ́run mi tó wá ṣèrànwọ́. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde agbára, dìde Ọlọ́run mi tó wá ṣèrànwọ́. Dìde tìjàtìjà, dìde nínú agbára, dìde Ọlọ́run wa. Tó wá ṣèrànwọ́ fọ́mọ rẹ̀. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ní wákàtí, ní wákàtí, ẹ má jẹ́ ká kàárẹ̀. Ẹ wo gbogbo ibi tó ogun ti wá pátápátá. Kí ààrẹ ọ̀run kó lọ sọ pamọ́, kó padà sórí ológun, kó kó padà sórí àdúrà. Gbogbo ibi tó ogun ti, ogun iná padà, padà, padà.
Àfi k'Ọlọ́run gbà wá lọ́wọ́ amọ̀ni tó tún ṣe ní.
Kí ló ṣe wọ́n? Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Tó ṣe wọ́n, mo kàn rí wọn tó ṣubú lẹ́nu ọ̀nà ni.
Àǹtí, Kí ló ṣe àǹtí?
Mo tó ṣe wọ́n. Ẹ wá wò wọ́n.
Àǹtí, kí ló ṣe gbogbo ara wọn báyìí? Ìjọ wo lè ìbéèrè sí wọn?
Láti ìdájí wọ́n ti wọ́, láti inú ilé náà ti wọ́ sí, wọ́n lè ti ṣubú sílẹ̀ sí bíbáyìí. Wọ́n wá pariwo Ìyá Fọláyan, wọ́n wá júwe ilé Ìyá Fọláyan fún mi. Láti ìdájí yẹn náà ni mo ti
Lọ sílé ìyá Fọláyan, mo wá ń kọlẹ̀kùn, mo ń kọlẹ̀kùn, mi ì gbóhùn ẹnì kankan.
Ẹ àwa náà lọ sí night vigil ní bá ṣe ń bọ̀ láti church ló pàdé wa lẹ́nu ọ̀nà yẹn.
Ìyá Fọláyan, Ìyá Fọláyan, mo ti ṣẹ̀ ẹ́ o.
Èmi?
Mo ti ṣẹ̀ ẹ́, àfi kó dáríjì mí.
Ẹ ṣe mí wá tí.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí ìwọ àtàwọn ọmọ ẹ, èmi ni mo fà á.
Ẹ ṣé o, ẹ kú àtàárọ̀. Ọkọ yẹ alágídí. Ọlọ́run á bá mi ṣọ́ yín délé o. Ẹ pẹ̀gbọ́n yín o. Àmọ́ a máa sọ̀rọ̀ yẹn lórí fóònù, má wọrí. Ẹ ìyá Afọláyan, ìgbà wo làwọn ọmọ mi máa lọ lùdé lọ́dọ̀ mi?
Àbí mi àǹtí?
Ẹ nà.
Èmi ò lè wá sọ̀rọ̀, èmi ò lè gbọ́dọ̀ yín.
Àbó gbọ́ nǹkan tó sọ.
Ẹ wo ṣeré lè ó yìí máa sọ máìlè tó bá jẹ́ àbúrò obìnrin yẹn ni. Àǹtí, akọ yẹn ti wá pọ̀ àtìgbà tó ti wọ higher institution báyìí, ó ga jù ni. Àti wípé ṣe mọ̀ pé àwọn ọmọ ẹ̀ ti wọ school nsìn yìí. Ẹ anytime ló lè pè wọ́n school, kò dàbí secondary school mọ́, ṣe mọ̀. Anytime ló lè sọ pé exam ya, project kan o, wọ́n fẹ́ ṣe gbá o, wọ́n fẹ́ ṣe àwo ní school, ṣe mọ̀, kò dàbí secondary school, gbogbo nǹkan tó ń ṣe ti change. Moreover, ẹ lè keep wọn entertained. Ah, ẹ lè keep wọn entertained o. Ah, it takes a lot. Kọ́ jókòó sínú ilé báyìí, ẹ mọ̀, wọ́n máa wà lórí kọ̀ǹpútà, wọ́n máa ṣe ilé, wọ́n máa ṣe ọ̀hún, ẹ láti ní wifi, ẹ láti ní gbogbo nǹkan. Ẹ lifestyle bí yóò bá tí wọ́n mú.
Bó wọn ṣẹ̀ṣẹ̀ ń wá sọ́dọ̀ mi, ṣé wọ́n ti wá lọlúdé lọ́dọ̀ mi tẹ́lẹ̀? Kó má jẹ́ mi nìkan lé kó bá mi lọlúdé tí wọ́n bá gbọlúdé náà ni.
Àǹtí, ìgbà yẹn nìyẹn, mi ò lè gbọ́dọ̀ yín sí.
Ṣé nígbà tẹ́ ẹ̀ ń sọ yẹn, wọ́n sì kéré. Ẹ lè fún wọn ní pure water àbí kẹjá búrẹ́dì wọn lọ́wọ́ àbí kẹ fún wọn biscuit, wọn ò ní disturb yín. Ẹ mọ̀, ọmọdé wọn ọ̀gbọ́n, wọn á kàn gbà á wá máa wò yín ni. But right now, àti intelligence wọn ó ti higher. Ẹ má bínú, ṣe gbọ́. Ẹ ṣáà jẹ́ ká máa yọjú sí yín bá ṣe rá yọjú sí yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí.
Ẹ̀wọ̀, ẹ já máa lọ.
Èmi fúnra mi, èmélòó ni mo rí wọn? Ṣé àwọn ọmọ tó yẹ pé campus wọn wá wà all the time? Ẹ wò ó lè wá lọ lídé, ẹ má bínú, ṣe gbọ́, ó lè wá.
Ẹ káàsán ma.
Káàsán.
Ẹ rà mà. Ìyàwó ẹ̀gbọ́n yín mo rí tán lọ ẹ̀ àbáwọn kọ́.
Òun ló ń lọ yẹn.
Kí ló dé?
Ah, mi ò mọ̀ o. Bóyá mo ṣe nǹkan ni, bóyá nǹkan ló ṣe mí, mi ì tiẹ̀ mọ̀ rárá. Ah, mo rí nǹkan lénìí. Àwọn ọmọ tó jẹ́ wípé ní kékeré jòjòló báyìí ló ti ń kó wá sọ́dọ̀ mi. Kódà tó bá fẹ́ travel, ọ̀dọ̀ mi ló máa kó àwọn ọmọ yìí wá. Tí màá máa kẹ́ wọn, tí màá máa gẹ̀ wọn, tí màá máa tọ́jú wọn. Ló bá dẹ̀ ń lọ o. Mo wá ń sọ fún ìyá Afọláyan ní ìsìn pé káwọn ọmọ yìí wá lọlúdé lọ́dọ̀ mi. Kó má jẹ́ pé mi nìkan nínú ilé tán bá lọlúdé kán wá bá mi ṣeré bí wọ́n ṣe ń bá mi ṣeré tẹ́lẹ̀tẹ́lẹ̀. Fọláyan ló kọ́kọ́ sọ̀rọ̀. Ṣóun? Ah, òun ò lè wá sọ́dọ̀ yín mọ́ o. Ah, òun ò lè ṣe kinní kan. Nígbà tí ìyá yìí náà máa wí ló bá ní, ah, àwọn ọmọ yìí ò lè wá dọ̀ yín mọ́. Ẹ mọ̀ pé nígbà yẹn tẹ́ bá ti fún wọn bisikíìtì àti búrẹ́dì àti kinní kan, ẹ mọ̀ pé gbà yẹn ó ti tẹ́ wọn lọ́rùn. Bọ̀ ní ìsìn wọ́n ti dàgbà, wọ́n ti ṣe gbá kan, wọ́n ti ṣàgọ̀ kan, mọ̀ kàn ń wò báyìí pé wọn ò lè wá sọ́dọ̀ tèmi mọ́. Èmi ni mo dẹni tí wọn ò lè wá sọ́dọ̀ mi mọ́. Kò sí wàhálà.
Ó ga o.
Ah, kò sí wàhálà, kò sí ní tí ò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí nǹkan bá ṣẹlẹ̀, nǹkan míì tún lè ṣẹlẹ̀. Torí pé téèyàn bá lóun ò ní ṣoògùn kàláyé yìí, ẹni máa jẹ́wọ́ ò ní jẹ́. Wò ó.
Fi sùúrù.
Kí ló fẹ́?
Kò yẹ kán ṣe bẹ́ẹ̀, mo fẹ́ ra ráìsì ẹ̀mí ṣókí ra ráìsì mo fẹ́ rà. Kò yẹ kán ṣe bẹ́ẹ̀ fún yín.
Alágbára òkùnkùn, alágbára òkùnkùn, alágbára òkùnkùn, ìwọ̀sí ta lé mi o.
Mò ń jẹ́, mò ń jẹ́ ọ. Irú
Ìwọ̀sí kan ló ta lé mi.
ìwọ̀sí wo nìyẹn?
Ìyàwó ẹ̀gbọ́n mi mà ní. Òun ló máa fọmọ bú mi nítorí pé mi ò bímọ.
Fọmọ bú ẹ?
Bẹ́ẹ̀ni.
Fọmọ bú ẹ?
Bẹ́ẹ̀ni o.
Kí ló wá fẹ́ ká ṣe fún un?
Kò ṣe o. Mi ò fẹ́ ká pa o. Mi ò fẹ́ ká pa rárá. Mo fẹ́ ká gba ògo àwọn ọmọ ẹ̀ méjèèjì ká tọ́jú ẹ̀ pamọ́ síbi kan títí tí wọ́n ó fi jáde kúrò láyé.
Tó bá wá rí bẹ́ẹ̀, àṣẹ́gun.
Jésù! Èmi kò Ṣeré ni. Ṣe bẹ́yìn lè làwọn ọmọ yín. Tẹ bá fẹ́ rí wọn, ẹ pè wọ́n lórí fóònù, wọ́n máa bá yín ṣeré torí Ọlọ́run. Wọ́n ṣe máa ní kẹ́ má bá àwọn ọmọ yín ṣeré. Ẹ kò ń fi sọ ọ̀rọ̀ tó ń sọ yẹn, kò fi ń jọmíjọ ọ̀rọ̀ ń jọ yẹn ni èmi ò tiẹ̀ ká kún. Ilé ayé máa lé o. Kí ni àwọn ọmọ téèyàn lè sọ fún yàn tó lè dùn yàn, tó lè bíyàn nínú torí Ọlọ́run? Ṣé ká máa sọ̀rọ̀ mọ́ ní báyìí? Ọ̀pọ̀láyọ̀ ìjìká tó wọ́n ló sọ sí
Ẹ má fọwọ́, ẹ wò, ẹ wò, ẹ má fọwọ́ kàn wọ́n. Èrè iṣẹ́ wọn gangan ló ń jẹ yẹn. Ẹ jẹ́ ká tiẹ̀ máa dúpẹ́ pé a lọ fojú burúkú máa wẹ̀ lùmí. Wípé wọ́n tiẹ̀ tú gbogbo nǹkan tí wọ́n ṣe ní kọ̀kọ̀, Ọlọ́run bá wa tú síta.
Ọmọláyọ̀, ọmọ tí ò ṣe yín. Ọ̀gá o. Ọmọ tí ò rò kúrò tí ò rò kọ̀ọ̀kan lè ṣàdúró eléyìí fún.
Wọ́n ti dákẹ́. Wọ́n ti dákẹ́.
Mọ́mí, wọ́n ti dákẹ́, ẹ gbé wọn, ẹ ṣáájú wọn, ẹ gbé wọn, àǹtí à, ẹ gbé wọn, ẹ ṣáájú wọn. Ẹ tọrọ alẹ́ kọ́ bá yín gbé wọn.
Àfi kọ́lọ́run gbà wá lọ́wọ́ àmọ́ni tó tún ṣe ní.
Àwọn náà wọ́n bọ̀ wá.
Òkè dájú náà wọ́n bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀mídé kọ́ mọ̀ wọ́n lọ́kàn yìí ni. Bọ́ọ̀ ni. Ẹ mọ̀ kúlù, ẹ mọ̀ kújọ́ mẹ́ta.
Àwa nìyẹn o.
Mọ́mí wa ń kọ́.
Ẹ àlàáfíà ni mọ́mí wà. Actually, mọ́mí ò sí ní Nàìjíríà mọ́, wọ́n ti relocate lọ sí US.
Ìlú èbó?
Bẹ́ẹ̀ni.
Irọ́ ni. Àbí wà lọ́lọ́kọ̀?
Èmi kúkú lọ lọ́wọ́ ọba jogún ẹ̀ fún. Ẹ wo, mo kàn ń kọjá ládùúgbò yìí, mo á ní kò ní dáa kí n má yọjú sí yín. Actually, àwọn ọmọ mi kan ló ṣiṣẹ́ lórí foundation ilẹ̀ mi ń bẹ̀ yẹn. So mo á ní ẹ jẹ́ kí n yọjú sí bàbá landlord o.
Foundation ìpè ọ̀fẹ́ kọ́lé. Tọ́ra alẹ̀ fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ mọ̀ ẹ̀dá ọmọ láàárọ̀ òpin. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ̀mọ́ ìlú èbó gangan làwọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ wá fẹ́ wá àwọn tó fẹ́ ṣe foundation. Ìwọ lọ tún lọkọ̀ bẹ̀bẹ̀ yóò. Wàhálà ìran wa ò ra táyà kẹ̀kẹ́ rí. Ẹ kù náwó ìpẹ̀lẹ́. Kò sí wàhálà. Irú ọmọ kan náà ti wà tó náà ra ọkọ̀ tó jẹ́ èèyàn àwọn aráalé wa kan níbí báyìí báyìí. Bí ó ṣe ra ọkọ̀ bó náà ṣe wá gbé wá.
Fìyà jẹ mí.